Ó fẹ́lẹ́, mo mọ̀ mọ̀ tí o brown tó fẹ́lẹ́ ni mo ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wà yẹn. Mo fẹ́ like brown. Mílíkì rẹ̀ kò ní àwọn mílíkì kíní o, mílíkì òde òní ni. Bá ti fi búrẹ́dì yẹn sínú ẹ̀, fomi sí, ẹ jẹ́ kó rọ̀ dáadáa kẹ́ tó fi sẹ́nu tìrín lọ́fun ni. Ẹ má pàlẹ́ ìwé jẹ mọ́ o.
Ẹ ṣe gan yẹn, ẹ ṣe tẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ mi.
Àbá.
Nítorí mi ìmọ̀ nǹkan táwọn ọmọ mi ṣe fáwọn aráàlú rẹ̀ àti kọ́tà ti dé ìlú yìí, wọ́n kàn máa ń takò àwọn ọmọ mi.
Ògo ni.
Ó tún wá ní corper kan ní school yìí tó jẹ́ pé ó ṣáà máa ń takò àwọn ọmọ mi ní gbogbo ìgbà. Kí lẹ porúkọ ẹ̀? Corper Bukola.
Corper Bukola sir.
Ẹlẹ́dàá.
Bẹ́ẹ̀ni, òun ló lọ parọ́ mọ́ Mọ́kẹ́hìndé mi pé òun rí níbi tí wọ́n ti pàlàbí.
Ah!
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá, ah ah, eléyìí èjì rẹ̀ yìí, irọ́ ni, irọ́ ńlá nìyẹn.
Bẹ́ẹ̀ni, very innocent.
Innocent nìkan kọ́, eléyìí ò lè pẹ̀fọ́n bó ṣe wà yìí, kò lè pa ẹ̀fọn, mo mọ̀ dáadáa. Kódà ọjọ́ kan nínú school compound, kò mọ̀ pé mò ń wò ó, adìyẹ ọlọ́mọ báyìí ni tó bí ọmọ 10 ló wà lẹ́yìn ẹ̀. Táwọn adìyẹ tó bá ṣe báyìí gírí báyìí gírí, tádìyẹ ṣe báyìí, ó ya ni. Mo ní ẹ wòran, ṣọkùnrin lélẹ́yìí ṣá. Mo ní ẹ wòran, ló ń lọ lẹ́lẹ́lẹ́ ń pé à irú ẹ̀ lọ́ máa lóko dídí èèyàn. Irọ́ ni, sórí ìlara ni. Àbí kò ń ṣòun nìkan náà ló máa ń pariwo pé ẹ̀ ń wò òun bákan? Mo rántí ọjọ́ kan tó ní ẹ̀ ń wò òun bákan, kí ló dé tẹ̀ ń wò òun báyìí? Ojú mo ní à ọmọ kékeré làwọn ọmọ yìí, kí ló ń ronú burúkú bẹ́yẹn sí wọn sí? Ìlara ni, ògo ni. Téèyàn bá ti rógo lára ọmọ ọmọ kò máa dédé máa lára wọn unnecessarily.
Àwọn ìbejì mi, ọmọ ológo.
Ah, ẹ fi wọlé sórí gbogbo yẹn, máa yanjú ẹ làwa àwọn handle it.